Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2022, ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó èyí tó wà nínú rẹ̀. Lórí àbádòfin lẹ́yìn tó ní ṣe pẹ̀lú omi nílẹ̀ wa Nàìjíríà, ẹgbẹ́ Ìlànà Ọmọ Òdùduwà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé irúfẹ́ ìgbésẹ̀ náà ni ìjọba ń gbé láti kó àwọn Fúlàní agbébọn wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ APC ti ń sọ fún àwọn ọmọ Nàìjíríà báyìí láti sún ṣòkòtò wọn gírí látàrí pé ó ṣeé ṣe báyìí kí wọ́n tún dojúkọ ọ̀pọ̀lọpọ̀ wàhálà míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹnìkan ti jẹ́ kó di mímọ̀ báyìí orílẹ̀‐èdè Nàìjíríà ń tẹ̀ wájú ní àkókò tí wọ́n wà lábẹ́ ìṣèjọba àwọn tí ó jẹ́ òyìnbó amúnisìn yàtọ̀ sí àkókò tí a wà yìí. Ààrẹ Muhammadu Buhari ti ń bẹ̀bẹ̀ báyìí wípé kí àjọ ASUU padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́. Ìjọba ìpínlẹ̀ Akwa Ibom mà ti ti ọjà kan pa báyìí látàrí bí àwọn òǹtajà ti ṣe ń jà níbẹ̀ o. Àwọn mẹ́rin dondo ní ilé-ẹjọ́ ti padà rán lọ sẹ́wọ̀n gbére báyìí lẹ́yìn ìgbà tí wọ́n jẹ̀bi ẹ̀sùn ìjínigbé ní ìpínlẹ̀ Ondo. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ìlú tí a mọ̀ sí Washington DC lórílẹ̀‐èdè Amẹ́ríkà làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀ ìgbà tí orílẹ̀‐èdè Nàìjíríà gbòmìnira. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù kan léyìí tó ń bẹ nínú ikọ̀ Everton ti sọ̀rọ̀ dáadáa báyìí nípa agbábọ́ọ̀lù Alex Iwobi léyìí tó ń bẹ nínú ikọ̀ náà. Nínú ìròyìn aré ìdárayá míì, akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ Japan ní ti ń ṣe ìbẹ̀rùbojo báyìí látàrí bí ikọ̀ wọn ṣe tán láti wàákò pẹ̀lú ikọ̀ Super Falcons. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì tún rèé, ẹ gbìyànjú láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí àbádòfin léyìí tó ní ṣe pẹ̀lú omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tí àwọn aṣòfin nílẹ̀ wa ti gbé lọ sí ilé-ìgbìmọ̀ aṣòfin báyìí ní àwọn ẹgbẹ́ ẹgbẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí nàka lébù sí ìjọba àpapọ̀ báyìí wípé irúfẹ́ òfin bẹ́ẹ̀ òun gan ni wọ́n fẹ́ gbé àwọn kan tí a mọ̀ sí Fúlàní darandaran léyìí tó ń bẹ láwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè wá sílẹ̀ wa Nàìjíríà o. A gbọ́ wípé àwọn ẹgbẹ́ ọ̀hún gan ni ó jẹ́ ẹgbẹ́ léyìí tí wọ́n ń bẹ lápá gúúsù nílẹ̀ wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún ló ṣàlàyé báyìí wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ti kọ́kọ́ sọ wípé níṣe ni àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n jẹ́ Fúlàní lẹ́yìn tí wọ́n ń bẹ lórílẹ̀‐èdè Chad, Cameroon tóun ti Niger tó jẹ́ ni wọ́n pọ̀ tó sì tó ìlàjì mílíọ̀nù níye o. Wọ́n pé àwọn wọ̀nyí gan ló jẹ́ pé àwọn orílẹ̀‐èdè Nàìjíríà ti ṣetán báyìí láti lọ kó wọn wá sórílẹ̀‐èdè Nàìjíríà o. Àmọ́ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà tòun ti Igbo National Council tòun ti Middle Belt Patriotic àtàwọn míì lọ́padà fọ̀rọ̀ léde báyìí wípé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ léyìí tí ìjọba ń gbé ọ̀hún ló jẹ́ wípé wọ́n fẹ́ fi gbìyànjú láti lọ kó àwọn Fúlàní ọ̀hún wá sílẹ̀ wa Nàìjíríà ni. Wọ́n pé lẹ́yìn ìgbà tí ìjọba àpapọ̀ tí wọ́n kùnà lórí ọ̀rọ̀ rúgà tóun ti àwọn ìmíì lórí ti omi tóun ti àwọn nǹkan míì léyìí tó ní ṣe pẹ̀lú jíjẹ oko àti àwọn àbádòfin míì gbọ́dọ̀ jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n wá ń gbìyànjú láti fọwọ́ òfin lọ kó àwọn nǹkan wálé tó jẹ́ Fúlàní láti orílẹ̀-èdè Chad, Cameroon tóun ti Niger wá sílẹ̀ yìí kọ́ lè wá pa àwọn tó ń bẹ ní apá gúúsù lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé àwọn tó ń bẹ lápá àárín gbùngbùn tóun ti apá gúúsù nílẹ̀ yìí kò ní gbà. Ìròyìn náà ló jáde láti ọwọ́ ẹni tí ń ṣe igbákejì ààrẹ fún ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ìyẹn Pòfẹ́sọ̀ Wálé Adéníran, lẹ́yìn tí wọ́n fọwọ́ sí pẹ̀lú àwọn míì wípé àwọn ṣetán báyìí láti rí wípé àwọn dúró digbí, rí wípé àwọn dúró tilẹ̀ Yorùbá tóun ti àwọn ilẹ̀ míì o. Wọ́n tẹ̀wájú lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kí àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tó ń bẹ lápá gúúsù lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí pé wọ́n ń dá ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ léè tó ń wá láti apá àríwá dúró, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn léè tó bá ń bẹ inú ọkọ̀ náà wò, látàrí bí ó ti ṣeé ṣe kí àwọn àtìláàwí ọ̀hún kí wọ́n kó àwọn tí wọ́n jẹ́ Fúlàní ọ̀hún tí ń panirun wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú APC ti jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà báyìí láti tètè sún ṣòkòtò wọn gírí, látàrí pé àkókò díẹ̀ lẹ́yìn tó kù ọ̀hún, ó ṣeé ṣe báyìí káwọn ọmọ Nàìjíríà kó tún winá wàhálà míì o. Wọ́n tẹ̀wájú pé bó tilẹ̀ jẹ́ pé wàhálà ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àgàgà wàhálà tòun ti ìgbésùmọ̀mí lè tó wà lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress APC ti ń sọ fún ọmọ Nàìjíríà láti mú ọkàn lé báyìí, kí wọ́n sì sún ṣòkòtò wọn kiri, kó sì fi ọkàn wọn tóun ti ìgbàgbọ́ sọ́dọ̀ Elédùmarè, látàrí pé ó ṣeé ṣe báyìí kí wọ́n tún wojú àwọn wàhálà míì tó mú kùdìẹ̀kudiẹ lẹ́yìn tí ilẹ̀ yìí tó ṣeé ṣe kí wọ́n tún fi ojú kàn wò. Wọ́n tẹ̀wájú gbogbo wàhálà lẹ́yìn tí orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ti ń kojú tó jẹ́ pé ó jẹ́ ohun tó yẹ pé ó dandan ni kó wáyé. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta alága fún ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Plateau, ìyẹn Rufus Bature, tó ń ti ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Silvanus Namang, ni wọ́n padà fọwọ́ sí ìwé kan lẹ́yìn tí wọ́n fi lè tó fi ń kí àwọn ọmọ Nàìjíríà wípé wọ́n kú ayẹyẹ ọdún lẹ́yìn tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Gan ọlọ́padà sọ̀rọ̀ náà wípé gbogbo ohun tí àwọn ọmọ Nàìjíríà ń kojú òun gan ló jẹ́ pé ó ṣe pàtàkì kí wọ́n kojú rẹ̀ o. Ó ní pé àmọ́ pẹ̀lú àkókò àti ìgbà, gbogbo ohun tó ń le pátápátá ló ń bọ̀ wá dẹ̀rọ̀. Àwọn àtẹ̀wájú pé káwọn ọmọ Nàìjíríà kí wọ́n gbìyànjú láti sán ṣòkòtò wọn gírí, látàrí pé ó ṣeé ṣe báyìí kí wọ́n tún gbiná wojú àwọn nǹkan míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹnìkan tí a mọ̀ sí Adéyanjú òun ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ ìṣèjọba tó jẹ́ tàwọn Bìrìtìkó, ìyẹn ìṣèjọba amúnisìn nílẹ̀ yìí, ló jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ń tẹ̀síwájú nígbà náà o ju àkókò tá wà lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lọ. Ẹni tí a mọ̀ sí ẹni tí ẹnìkan tí a mọ̀ sí Dèjì Adéyanjú, tí ó tún jẹ́ olóṣèlú tó sì máa ń sọ̀rọ̀ púpọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú nílẹ̀ yìí, ló padà sọ̀rọ̀ náà jáde wípé orílẹ̀-èdè Nàìjíríà ní dèdé àkókò lẹ́yìn tí orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n wà lábẹ́ ìṣèjọba tòyìnbó amúnisìn ló jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà ń tẹ̀wájú, bẹ́ẹ̀ sì kò sí wàhálà tó ń tó lè nílẹ̀ yìí o. Ó ní pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí torílẹ̀-èdè ọ̀hún ti wà lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ló jẹ́ pé ìwà olè tó ń ti tẹ̀m̀bẹ̀lẹ̀kú ló pọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó sọ̀rọ̀ náà jáde ní òní ní àkókò tí ọmọ Nàìjíríà tó ń ṣayẹyẹ ọjọ́ ọdún 62 lẹ́yìn tílẹ̀ Nàìjíríà tó ti gbòmìnira lọ́wọ́ ìṣèjọba amúnisìn o. Adéyanjú ọ̀hún ló tẹ̀ wájú nínú ọ̀lẹ́ tó fi léde wípé àwọn owó lẹ́yìn tí owó jẹ́ ti náírà nílẹ̀ wa Nàìjíríà ló ti wá sílẹ̀ pátápátá tí ò sì nítumọ̀ kankan rárá o. Ó ní pé owó Nàìjíríà pẹ̀lú dọ́là ló jẹ́ wípé owó ọ̀hún ló wà ní ₦740 sí dọ́là kan o. Ó ní pé àmọ́ ní Ghana ti Ghana ń ti ran wípé òun ló wà ní sídì kan léyìí tó wà sí ẹgbẹ́ dọ́là o. Ó ní pé orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ẹ̀kọ́ ni wọ́n ti forí ṣọpọ́n pẹ̀lú ètò ìlera àtàwọn nǹkan míì lórílẹ̀-èdè yìí. Ìjọba ààrẹ Muhammadu Buhari ni ó ti bẹ̀rẹ̀ sí ní bẹ àjọ ASUU báyìí láti tètè padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́. A gbọ́ wípé ààrẹ Muhammadu Buhari ni ó ti bẹ̀rẹ̀ sí ní bẹ àjọ ASUU báyìí láti tètè padà sínú yàrá ìkẹ́kọ̀ọ́ kí wọ́n lè bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí o. Ààrẹ Buhari ló sọ̀rọ̀ náà jáde ní dèdé àkókò lẹ́yìn tó jẹ́ pé ó ń kí àwọn ọmọ Nàìjíríà wípé wọ́n kú ọdún tó jẹ́ 62 níye tí orílẹ̀-èdè Nàìjíríà ti gbòmìnira nílẹ̀ yìí. Ààrẹ ló sọ̀rọ̀ náà jáde ní èní ní pé kí àwọn tó jẹ́ àjọ ASUU náà kí wọ́n padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ o. Ó pé òun yóò lo gbogbo ohun tó wà ní ìkápá òun láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ òun tètè padà wọlé. Bẹ́ẹ̀ àwọn yóò lo gbogbo ohun tóun táwọn ní pátápátá láti rí pé àwọn kó ọ̀pọ̀lọpọ̀ owó sínú ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí.
Ó pé ìjọba APC ọ̀hún ló ti ṣiṣẹ́ láti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ ni àwọn ti padà mú padà sípò láti ọdún 11 sẹ́yìn. Bákan náà sì tún rèé, tẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà, òun náà ti padà pé àjọ ASUU náà tẹ́lẹ̀ rí pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn láti yanjú ọ̀rọ̀ náà. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán lè tó wà lóde.
And through negotiation, what we call collective bargaining agreement, you will arrive on what is good to be paid to you, subject to the president's approval.
He accuses the ASUU president of inciting Nigerians against the ruling party, and the Labour leader fires back.
This is how the Minister of Labour will inform the public.
Mr. Honorable Minister,
How you inform the public? We go and tell lies to the public.
You will have an
Government insists it does not have the financial capability to host two payment platforms as the legislators appeal to ASUU to see reason. But ASUU refuses to budge. It describes the suggestion by the legislators as alien to the law governing the university system.
Are we really patriotic as a country? Are we people, are we patriotic? You have two options. Option A is developed by your people free for you and your people. Option two, you are paying billions of naira every year for some to a foreign company.
Will it be right to say that the issues that have been identified that have defied solution will be the UTAS problem and the salary to pay?
The Speaker finally gives a summary of the position of the House.
All litigation must come to an end. Let this be the time. I said this may be the last meeting, may be the last meeting, because all the issues, as far as we are concerned, we will make our recommendations, we will go and meet Mr. President and interface on your behalf.
Ìjọba ìpínlẹ̀ Akwa Ibom ti padà ti ọjà kan pa báyìí ní ìpínlẹ̀ náà látàrí bí àwọn tó jẹ́ òǹtajà níbẹ̀ ti ṣe ń jà. A gbọ́ báyìí wípé ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom ló ti padà fi ìwé léde báyìí wípé àwọn ti ti ọjà kan pa lẹ́yìn tí wọ́n ti ń ta àwọn ẹ̀yà ọkọ̀ lẹ́yìn tí ó ń bẹ ní Afáà Ọ̀fọ̀tì ní ìjọba ìbílẹ̀ Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom náà. A gbọ́ wípé ọ̀rọ̀ náà ló jáde báyìí látọwọ́ akọ̀wé sí ìjọba ìbílẹ̀ Uyo ọ̀hún, lẹ́yìn tó jẹ́ wípé wọ́n padà fi léde wípé àwọn padà ti ilé ọjà ọ̀hún báyìí látàrí ìjà lẹ́yìn tí ó wáyé sẹ́yìn níbẹ̀, ìyẹn ní 30 ọjọ́ oṣù tó lọ yìí nínú ọdún tí a wà ń bẹ̀ yìí o. Wọ́n tẹ̀wájú báyìí nínú ìwé tí wọ́n fi léde wípé àwọn kan ni wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, tó sì jẹ́ wípé wọ́n padà ṣera wọn léṣe púpọ̀ púpọ̀. Ẹnìkan lè jẹ́ pé ọ̀rọ̀ ṣojú rẹ̀ ló ṣàlàyé wípé àwọn òǹtajà méjì kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà ní dèédé àkókò tẹ́nìkan gbìyànjú láti sun ilẹ̀. Wọ́n pé ṣùgbọ́n ní àkókò táwọn méjì bẹ̀rẹ̀ sí ní jà ọ̀hún ló jẹ́ wípé ẹni tí ó wá láti apá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà kan tó jẹ́ òǹtajà níbẹ̀ ni ó padà ṣe ẹnìkan tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Akwa Ibom ọ̀hún léṣe. Àgbópẹ́ lẹ́yìn rẹ̀yìn àwọn ọ̀hún padà di iṣu atayanyan, tó sì fa kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Akwa Ibom ọ̀hún kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn tó jẹ́ ará Ìgbò níbẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní máa bá wọn wọ̀ yá àjà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn Òdìkò Macdon, ni ó sọ wípé àwọn ti padà kó ọlọ́pàá báyìí lọ sí inú ọjà náà láti jẹ́ kí ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà kó jọba níbẹ̀ o. Àwọn mẹ́rin ni wọ́n ti padà rán lọ sí ẹ̀wọ̀n gbére báyìí lẹ́yìn ìgbà tí wọ́n jẹ̀bi ẹ̀sùn ìjínigbé ní ìpínlẹ̀ Ondo. A gbọ́ wípé ilé ẹjọ́ gíga kan lè tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo ni ó ti padà rán àwọn mẹ́rin kan báyìí lọ sí ẹ̀wọ̀n gbére náà látàrí bí wọ́n ti jẹ̀bi ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn wọ́n. A gbọ́ wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ló jẹ́ wípé wọ́n kọ́ lọ jí ọba aláyé kan gbé ní ọdún 2015 tí wọ́n sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà o. A gbọ́ wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún náà lórúkọ wọn jẹ́ Lucky Smart, Abraham Mike, John Felix àti Roson Anufa Amori. A gbọ́ wípé Ilé-ẹjọ́ ọ̀hún ni ó wá padà rí pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ní jẹ́ pé wọ́n jẹ̀bi ẹ̀sùn náà lẹ́yìn tí wọ́n fi kàn wọ́n. Ẹni tí í ṣe adájọ́ Adégoróyè lẹ́yìn tó yẹ pé ó padà sọ̀rọ̀ wípé kí àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún kó máa lọ sí ẹ̀wọ̀n gbére náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, Washington DC léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà náà ti ń ṣàjọyọ̀ ọdún léyìí tó orílẹ̀‐èdè Nàìjíríà tó gbòmìnira o. A gbọ́ wípé ìlú kan tá a mọ̀ sí Washington DC léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní àwọn náà máa ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn yóò máa ṣàjọyọ̀ ọjọ́ léyìí tí àwọn ọmọ Nàìjíríà tó gbòmìnira lọ́wọ́ ìjọba amúnisìn ti Bìrìtìkó. A gbọ́ wípé ọ̀rọ̀ náà ló jáde látọwọ́ olóòtú ti Washington náà, ìyẹn Muriel Bowser, léyìí tí ó jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn inú àwọn ń dùn púpọ̀ púpọ̀ látàrí bórílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń ṣàjọyọ̀ ọdún léyìí tí wọ́n gbọ́ òmìnira, léyìí tí pé wọ́n ti padà pé ọdún 62 báyìí tí wọ́n gba òmìnira náà o. Ó tẹ̀wájú pé lọ́lọ́ báyìí àwọn yóò fún ọmọ Nàìjíríà léyìí tó ń bẹ ní ìlú ọ̀hún láǹfààní láti máa ṣe àjọyọ̀ báyìí báyìí o. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà léyìí tó ń bẹ nílùú Amẹ́ríkà tí wọ́n ti padà di ọmọ nílùú síbẹ̀ púpọ̀ púpọ̀, tó jẹ́ pé àwọn ni wọ́n pọ̀ ní agbègbè Washington DC náà o. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Trevor Steven ló ti padà ń gbóṣùbà káre láì báyìí fún Alex Iwobi lẹ́yìn ìgbà tó sọ ọ̀pọ̀lọpọ̀ púpọ̀ púpọ̀ lọ́rọ̀ lórí Alex Iwobi náà o. A gbọ́ wípé Iwobi ọ̀hún ni ó kọ́kọ́ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Everton náà ní ọdún 2019, tó sì jẹ́ wípé ó bẹ̀rẹ̀ sí ní rákòrò níbẹ̀ ní ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ni o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́, agbábọ́ọ̀lù ọ̀hún ló ti ń ṣe dáadáa lábẹ́ ìṣèjọba ẹni tí a mọ̀ sí Frank Lampard, lẹ́yìn tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà o. Agbábọ́ọ̀lù ọ̀hún lẹ́yìn tó wá sọ̀rọ̀ lórí pé ṣẹ́rí Alex Iwobi náà ló jẹ́ pé ó ti ń gbìyànjú báyìí láti rí pé ó dúró digbí nínú ikọ̀ náà, tó sì jẹ́ wípé ó ń ṣe dáadáa. Steven ọ̀hún ló wá tẹ̀wájú wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn agbábọ́ọ̀lù léyìí tó ń bẹ nínú ikọ̀ náà jáde. Ó dá òun lójú wípé agbábọ́ọ̀lù Alex Iwobi ọ̀hún yóò jẹ́ ọ̀kan lára wọn léyìí tó yẹ pé yóò dúró digbí láti gbá bọ́ọ̀lù dáadáa sáwọn o. Nínú ìròyìn míì, akọ́nimọ̀ọ́gbá ti orílẹ̀-èdè Japan, ìyẹn Futoshi, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ àwọn tí ń bẹ̀rù ti ikọ̀ Super Falcons látàrí bí ikọ̀ Super Falcons ọ̀hún ti ṣe dúró digbí. Agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá ọ̀hún tí a mọ̀ sí Ikeda Futoshi tó jẹ́ ti ikọ̀ ti Japan ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn gbà wípé ikọ̀ Super Falcons torílẹ̀-èdè wa Nàìjíríà ló jẹ́ wípé wọ́n dúró digbí, bẹ́ẹ̀ wọ́n mọ bọ́ọ̀lù bá dáadáa. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé àwọn yóò máa wà kó pẹ̀lú ikọ̀ Super Falcons ọ̀hún nínú ààrẹ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lẹ́yìn tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí lórí pápá Nueve ní Kobe o. Ó pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní rí pé àwọn ṣarajọ báyìí láti pé àwọn dúró digbí kí àwọn lè kojú ikọ̀ Super Falcons náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ikọ̀ ọ̀hún ni ó jẹ́ ti under 20 léyìí tẹ́ pé wọn yóò máa wà kó pẹ̀lú ra wọn. Bákan náà sì tún rí wọn pé àwọn ikọ̀ ọ̀hún ló ti kọ́ pàdé tẹ́lẹ̀ rí ní ẹ̀ẹ̀mẹ́ta, tó sì jẹ́ wípé wọ́n padà lura wọn lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n tí Japan tí ó gbé oríyìn péré lẹ́ẹ̀mejì, wọ́n sì ní pé orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn padà rí pé wọ́n gbóríyìn lẹ́ẹ̀kan ṣoṣo péré. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ lè pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àkókò lè tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí àbádòfin lè tó ní ṣe pẹ̀lú omi ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílẹ̀ wa Nàìjíríà, àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan bíi ti Ìlànà Ọmọ Oòduà ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ ń wo ọ̀nà láti kó àwọn Fúlàní tí ń pààyàn wọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Ẹgbẹ́ APC ti ń sọ fún ọmọ Nàìjíríà báyìí láti sán ṣòkòtò wọn gírí látàrí pé bó ti ṣeé ṣe kí wọ́n tún kojú àwọn wàhálà míì nílẹ̀ yìí. Ẹnìkan ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba àwọn tó jẹ́ òyìnbó amúnisìn Ló jẹ́ pé ilẹ̀ yìí ń tẹ̀ wájú. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé Washington DC torílẹ̀-èdè Amẹ́ríkà làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní máa ṣàmì ayẹyẹ báyìí ọdún torílẹ̀-èdè Nàìjíríà gbòmìnira. Àmúwá fún nínú ìròyìn ààrẹ ìdárayá wípé akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ ti Japan ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìbẹ̀rù bojo báyìí látàrí bí ikọ̀ ọ̀hún yóò ti ṣe wàákò pẹ̀lú ti Super Falcon. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi. Títí gbà míì tá a tún máa fi ètò ìtayọ̀ pàdé o. Ire.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV, you are one.